Ta ni Délé Gíwá, àgbà akọ̀ròyìn eléyìí tí wọ́n fi àdó olóró pa lásìkò ìjọba ológun? Bí a bá ní ká máa porí akọni láàrin àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ìgbà tí Délé Gíwá kò ní fi idà lálẹ́ gàràgà o. Olóòtú àgbà ìwé ìròyìn Newswatch ní Gíwá, ó sì jẹ́ ọ̀kan lára àwọn akọ̀ròyìn tí ó dáńtọ́ ní Nàìjíríà kí ọlọ́jọ́ tó dé. Ọ̀rọ̀ ikú rẹ̀ jẹ́ nǹkan tó ṣókùnkùn títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Oríṣiríṣi àlàyé sì ni àwọn èèyàn ti fi síta láti na ìka àléébù sí àwọn tí wọ́n lérò pé wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀. A kò rí ìdí èyíkéyìí àwọn àlàyé yìí fi múlẹ̀, ṣùgbọ́n ohun tí kò rújú ni pé àdó olóró ni wọ́n fi pa Délé Gíwá, eléyìí tí wọ́n gbé sínú àpò ìfìwéránṣẹ́ sí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú BBC, Káyọ̀dé Ṣóyínká tó jẹ́ olóòtú ìwé ìròyìn Newswatch ní London, ó sọ pé òun àti Délé Gíwá jọ wà ní ilé rẹ̀ ní o ní GRA ní ọjọ́ tí à ń wí yìí. Ó ní ọjọ́ burúkú èṣù gbomimu ní ọjọ́ náà jẹ́, tí ó sì bọ́ sí ọjọ́ àìkú Sunday. Ìyàwó Délé Gíwá, Fúnmiláyọ̀, gẹ́gẹ́ bí Káyọ̀dé ti ṣe ṣe, ó gbé àkàrà òyìnbó fún wa kó tó di pé àsìkò ikú náà dé. Títí di bí a ṣe ń kóròyìn yìí jọ, kò sẹ́ni tó lè fi ìdí rẹ̀ múlẹ̀ àwọn tó ṣekú pa Délé Gíwá ní pàtó. Kí Ọlọ́run ọba mi kó máa ṣọ́ wa lọ́wọ́ ọ̀tá tó ń ṣọ́ wa tá ò sọ ọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.